Ẹ má disappoint ara yín o. Ẹ má disappoint ara yín. Ẹ má disappoint ara yín. Ẹ̀mẹ́ta ni mo sọ. Ìdí tí mo sọ pé kẹ́ yí ká kinní yẹn lẹ́ẹ̀méje, òun ni wípé ibi tí ẹ yí ká yẹn, it's a covenant place. Ìmùlẹ̀ lẹ ṣe pẹ̀lú ààfin yìí àti ìmùlẹ̀ lẹ ṣe pẹ̀lú èmi Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land.
Kábíyèsí.
Ibi tá a bá dẹ̀ ti ṣe ìmùlẹ̀ nípa wípé mo ṣe fíìmù kan o, ibi tá a bá ti ṣe ìmùlẹ̀, ẹgbẹ́ lẹ wọ̀. Tí èèyàn bá wọ ẹgbẹ́, bí wọ́n ṣe ń ṣe lẹ́gbẹ́ lẹ ní láti ṣe o. Ìdí tí mo fi sọ yí pé kẹ́ lọ ní ẹ̀ẹ̀méje nìyẹn, because seven is a sign of completion. Nítorí ọjọ́ méje ni Ọlọ́run Ọba dá ayé. Òun mo sọ pé kẹ́ lọ ní ẹ̀ẹ̀méje for you to complete the covenant. Ẹ má fi ẹsẹ̀ kọ níwájú mi o. Òótọ́ ni mo sọ ní ojú gbogbo àwọn èèyàn lẹ́nu yìí. Ẹ má fi ẹsẹ̀ kọ, nítorí mi ò ní hesitate láti ẹsẹ̀ tẹ́ bá fi kọ yẹn, mi ò ní hesitate láti gé. Òótọ́ ni mo sọ lẹ́nu yìí. Nǹkan tí a bá sọ ní ààfin yìí, òun yẹn láti ṣe. Mo dẹ̀ ti bá yín sọ̀rọ̀ títí títí wípé ẹgbẹ́ lẹ fẹ́ wọ̀ o. Ẹni tí ó bá wọ nínú gbogbo ìlú, ẹgbẹ́ ni wọ́n wọ̀. Èmi gan-an Ṣọ̀ún, ẹgbẹ́ ni mo wọ̀. Òótọ́ ni mo sọ lẹ́nu yẹn. Àlùfáà ni mo ṣe fún 31 years. Ìyàrá Ṣọ̀ún, ìyàrá Ògúnlọlá rèé, mo ń wọbẹ̀. Mo dẹ̀ mọ nǹkan tí à ń ṣe ká tó wọbẹ̀.
Kábíyèsí.
Àwọn tí wọ́n ń ṣe ìbílẹ̀, mò ń jókòó, mò ń bá wọn ṣe ọdún ìbílẹ̀. Àlùfáà ni mo ṣe o for 31 years, but mo mọ nǹkan tí mo ti orí ara mi bọ̀. Ẹni tó bá fẹ́ wọ ẹgbẹ́ yìí, ó ní láti mọ nǹkan tí òun torí ara ẹ̀ bọ̀. It is not how I feel, it is thus says Ṣọ̀ún. Bẹ́ẹ̀ ni o, òun ni mo dẹ̀ sọ lẹ́nu yẹn, mi ò ní sọ ju yẹn lọ mọ́.
Kábíyèsí.